الله تعالى نحمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وهو الصمد، أي السيد الذي كمل في سؤدده، وهو الذي تقصده الخلائق في حوائجها كلها لعظيم افتقارهم إليه، فهو الذي يطعم ولا يطعم، وهو اللطيف العالم بدقائق الأمور فلا تخفى عليه خافية، يوصل الخير والنفع إلى عباده من وجوه خفية من حيث لم يحتسبوا. وأشهد أن محمدا صلى الله عليه وآله وسلم عبد الله وحبيبه وخليله، أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهر على دين كله وكفى بالله شهيدا. اللهم صل وسلم على عبدك ونبيك محمد بن عبد الله وعلى آله وصحابته أجمعين وجميع المسلمين والمسلمات إلى أن تقوم الساعة. أما بعد، مستمعون، أيها المستمعون، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fọ́lọ́run ọba tó pẹ́ tọ́ sí tí yìí yẹ. Adúpẹ́ fọ́lọ́run, a sì yìn lórí ṣíṣẹ́ wa kù lérílẹ̀ ní mùsùlùmí tí ò ṣe wa kù látàrí nǹkan míì tayọ Islam. Ọlọ́run kó má yẹsẹ̀ wa kúrò lójú ọ̀nà tààrà tá a mọ̀ sí Islam náà. Àwa ràn lọ́wọ́ Ọlọ́run torí pé òun nìkan ní a lè fẹ̀yìntì, òun nìkan la lè gbẹ́kẹ̀lé tí èjà ní ń tàn máa. Atọrọ àforíjìn Ọlọ́run àtàmójúkú rẹ̀ lórí àwọn ẹ̀ṣẹ̀ wa àtàwọn àṣìṣe wa. Àwa sádi Ọlọ́run ọba kúrò níbi aburú iṣẹ́ ọwọ́ wa àti àwọn aburú ròyìnròyìn ẹ̀mí wa. Dájúdájú gbogbo ẹni Ọlọ́run bá fọ̀nà mà, òun ló mọ̀nà o, kò sì sẹ́ni tó lè ṣì lọ́nà láéláé. Ẹni Ọlọ́run bá fi ilẹ̀ inú ìṣìnà bá bá ńlá ẹni tí ó fọ̀nà mọ́tọ̀ wọn ò sí. Ẹni Ọlọ́run ò bá fún mọ́lẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe wí fún anú Suratu Nur, kò sí bàbá ńlá ẹni tó lè fún ní mọ́lẹ̀. Mo jẹ́rìí pé Ọlọ́run ọba yìí ó nìkan níjọsìn tọ́ sí ní tòdodo, kò tọ́ sẹ́lòmíì. Gbogbo táwọn èèyàn ń sìn tó yàtọ̀ sí Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, ìjọsìn ò tọ́ sí wọn torí pé dání wọn. Wa huwa sọ́mọdù, Ọlọ́run ọba ní asọ́mọdù, ìtumọ̀ rẹ̀ náà ni asayyidu ládì kámúlá fi sùúdádìhì. Òun la ṣáájú àbó lórí ọ̀gá èyí tó pé níbi ìjó lórí ẹ̀, tá a lè rí àbùjẹkù kan tàbí ààyè kan tàbábùkù kan nínú ìjó lórí Ọlọ́run. Nínú túmọ̀ asọ̀mọ̀díyà, òun náà ni alẹ́dí taksudu al-khalaiq fi hawaijiha kulliha. Gbogbo tí ń jẹ́ ẹ̀dá pátá, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni wọ́n ń ran kan bùkátà wọn sí lápapọ̀, nítorí kíni? Olòṣì ní gbogbo ẹ̀dá lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ni alẹ́dí yut'imu wala yut'am. Náà tó máa sọ̀mọ̀díyà nìyẹn, òun lọ́ba tó ń fún ní jẹ táì fún jẹ. Alẹ́dí la jawfa lah. Kan náà àwọn àbá ṣẹ́kù fẹ́mi ó nínú tó máa sọ̀mọ̀díyà bí ma'na alẹ́dí la jawfa lah, ẹni tí ò ní ìfun òlọ́lọ́. Wa huwa latif al-alim bidaqa'iqil umur. Òun lọ́ba alatifu, òun lẹni tó nímọ̀ pẹ̀lú gbogbo tí ń jẹ́ àlámọ̀rí ẹ̀dá pátá, gbogbo ètò wẹ́ńbẹ̀ tẹ́nìkan ò lè fojú rí. Kódà béèyàn bá gbé awò tí wọ́n fi máa wo nǹkan tí ò ṣe é fojú rí, wọn ò lè rí, Ọlọ́run rí gbogbo ẹ̀. Wala takhfa alayhi khafiya, gbogbo tí ń pamọ́ pátá gbangba ni lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo kọ̀rọ̀.
Gbogbo tó pamọ́ kedere ní lọ́dọ̀ Ọlọ́run, gbogbo kọ̀rọ̀ gbangba ní lọ́dọ̀ Ọlọ́run. Òun lẹni tó ṣe wípé ó mú oore àtàǹfààní bá gbogbo ẹrísìn rẹ̀ láwọn ojú ọ̀nà tó pamọ́, àìtù lámúyà àtẹ́síbò, níbi táwọn gan ọ̀ràn kan oore sí. Èyí ló fà táwọn bàbá wa ń jọ̀ bí mọ́ tú Alatif sí kíni? Ẹlẹ́bùrú kẹ́. Òun làwọn bàbá wa máa tú sí. Àwọn tó bá kéwú jọ̀hún àkúnlẹ̀ ké, wọ́n rí kẹ́ bá ti ń gbọ́ Alatif, kìí ṣaláàánú, ẹlẹ́bùrú kẹ́ ni a máa tú sí. Òun ni wọ́n ń ṣàlàyé ń bí pé ìkẹ́ tí ó kẹ́ ọ, ẹ̀bùrú ni ó gbà wá. Ìyẹn ni pé ìwọ̀gbọ́n ò ní ràn kàn, ò lè retí pé oore kan yóò wá láti ibẹ̀, yóò bá já sí ọ lọ́wọ́. Òun náà lọ́lọ́run. Nítorí náà, bí gbogbo wa ojú wa le, bẹ́ẹ̀ ni tí ọkàn wa tí ìbànújẹ́ bá, pàápàá jùlọ lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a rò pé nǹkan lè yí, ká má rò yí pé bóyá kí Ọlọ́run ọba ò lè wá o. Alátífù lọ́lọ́run. Ọlọ́run bá fẹ́ kẹ́ wa ní ìsìn wẹ́rẹ́ ni, tí ó tún ya gbogbo wa lẹ́nu pé he, sáà tún lè jẹ́rú ọ̀rọ̀ báyìí nígbà tí a bá nígbàgbọ́ ọrú eléyìí ní o, pé Alatif òun lọ́lọ́run ọba. Wọ́n á jẹ́rìí pé Ọlọ́run ló gbé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam dìde sí gbogbo àgbáńlá ayé pẹ̀lú ìmọ̀nà àti ẹ̀sìn òdodo, kó bá lè gbogbo táwọn èèyàn gbé kalẹ̀ tí wọ́n ń pè lẹ́sìn. Ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kó máa bá aṣíwájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tóótọ́ ni ànábì láṣáájú ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, torí bí ànábì ní sallallahu alayhi wa sallam, nígbà tó ń sọ pé òun ní orúkọ márùn, ọ̀kan nínú orúkọ rẹ̀ tó fi yé wa, ó ní ana Muhammad, ana Ahmed, ana Muhuyi, ana al-Hashir Hashir alladhi yuhsharu nasu ala qadami. Bí máàna ẹni àkọ́kọ́ tí ó kọ́ jáde láti inú sàárè níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni. Ẹnìkan ò sì ní wà lè Jánnà àyàfi kánàbí ò kọ́kọ́ tọrọ. Bẹ́ẹ̀ sì lọ́lọ́run ò sì ní dájọ́ ẹnikẹ́ni láyé àfi kánàbí ò kọ́ ṣìpẹ̀ wípé kọ́lọ́run ó dájọ́. Ó là ń pè ní shafa'atul uzma aw shafa'atul kubra. Ó là ń pè ní ìpẹ̀ èyí tó ga jù tí ó dọ́dọ̀ kèfèrí, tí ó dọ́dọ̀ mùsùlùmí, àmọ́ kò ní sọ pé kí kèfèrí ó wọná. Ọlọ́run ó dájọ́ wọn, wọ́n kúrò lórí ìdúró tí wọ́n wà. Ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kó máa bá pẹ̀lú àwọn aráalé rẹ̀ tí wọ́n mú àtàwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n bá lò gbà, kó má dá ọdún lórí àwọn wọ̀nyí, kó kárí gbogbo mùsùlùmí àgbáńlá ayé pátá tí ó yà wá náà lẹ̀. Lẹ́yìn eléyìí, akíra wa ní kíkí ti Islam, èyí tó bá gbogbo ìgbà pẹ̀lú àsìkò àti ṣe sí mu wípé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run pẹ̀lú oore rẹ̀ ajẹ́ǹjẹ́tàn rẹ̀ tí ń jálùbáríkà kó máa bá gbogbo wa gbé. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa tẹ̀síwájú náà àlàyé ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ nínú Quran, Suratul A'raf, súra ẹlẹ́ẹ̀keje, tá a mú àyà ẹlákọ̀ọ́kọ́ àti kejì lánàá, èyí tí à ń bá bọ̀, a máa tẹ̀síwájú. Àyà alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, àyà ẹlẹ́ẹ̀kejì yẹn la wà àti ìbọ̀sí kẹta, inshallah náà.
أعوذ من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك ولا تكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
Shukran, jazakallahu khairan. Àyà yìí ni à ń bá bọ̀ lánàá. Nígbà tọ́lọ́run ọba àlékè ọlá ń sọ a'udhu billahi sami'il Alimi minash shaitani rajimi min hamzihi wa nafthihi wa nafthihi. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní tírà yìí ó náà ní Al-Qur'an. A sọ kalẹ̀ fún ìrìn ànábì litundira bihi, kó bá lè máa fi tírà náà kìlọ̀, kó lè máa fi kìlọ̀ fún àwọn wo ni àwọn tí è ṣe mùmìnì. Fala takun fi sadrika harajun minni. Nítorí náà má ṣe jẹ́ kí ìpayà tàbí ìbẹ̀rù tàbí ìṣòro kan tàbí ìfúnpinpin kan kó máa bẹ lọ́kàn rẹ̀ nítorí pé o fẹ́ jíṣẹ́ fáwọn tí wọ́n kọ̀tọ̀ lọ. Ẹ̀rí wípé bóyá ìṣòro àbí bẹ̀rù ó lè wà lẹ́mìí ànábì, òun là ń kà á bọ̀ lánàá nínú àdìsí Imam Muslim tí a sọ fún wa pé wà nínú sọ́yí Muslim, kìtàbù báàbù fi sífàtì allati yu'rafu biha fi dunya ahli janna wa ahli nar. Báàbù yẹn la wà. Adẹ̀dárúkọ àdìsí yẹn tí àdìsí 2865 nínú sọ́yí Muslim. Àdìsí yẹn la wà ń kà á bọ̀ nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam pé ó wà ó ń ṣe kútúbà, ó ní Allah inna rabbi amarani an u'allimakum ma ja'altuhu. Ọlọ́run ọba mi pa mí láṣẹ kí n fi mọ̀ yín nǹkan tẹ́yìn ò mọ̀, mimma 'allamani yawmi hadha, nínú tó fi mọ̀ mí lónìí. Kullu malin nahtuhu 'abidan halalun. Ọlọ́run ní gbogbo dúkìá tó ń bá ti fi ta irú òun lọ́rẹ̀ ẹ̀tọ́ ni fún un. Wa inni khalaqtu ibadi hunafa'a kullahum. Àwọn ẹrúsìn mi mo dá wọn lẹ́ni tí ò ní jẹ́ tí ó máa ṣẹbọ pẹ̀lú mi, mo dá wọn mùsùlùmí. Wa innahum àtàtì umu shayatin. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí làwọn àṣetán, àwọn eléṣù àti ṣù wọ́n wá ń lọ ọ̀dọ̀ wọn. Fajital tuhum an dinihim, wọ́n bá ṣẹ́ wọn lórí, wọ́n kọdí wọn, wọ́n sì ṣẹ́ wọn lórí kúrò lójú ọ̀nà ẹ̀sìn wọn, wọ́n wá fà wọn lọ sínú òkùnkùn. Wa harramat alayhim ma ahlaltu lahum, gbogbo tó ń ṣe lẹ́tọ̀ọ́ yẹn sọ de ìwọ̀ fún wọn. Wa amaratuhum an yushriku bí ma lam unzila bí sultana. Èyí ò ní kankan, wọ́n tún pa wọ́n láṣẹ kí wọ́n máa ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run tó wọ́n Ọlọ́run ọba ò sì pàṣẹ sí bẹ́ẹ̀. Wa inna Allaha nazara ila al-ardi famaqatahum. Ọlọ́run wòye sórí ilẹ̀, Ọlọ́run ọba sì bínú sí gbogbo ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ pátá, àrọ̀bá wa ajamahum, Lárúbáwá abẹ ní àtàwọn tí èjì Lárúbáwá, illa baqaya min ahlil kitab, àyàfi àwọn díẹ̀ nínú àwọn ahlil kitab, Yahudi àti Nasara. Mo wá ṣàlàyé ìdí yẹn lánàá ní tí ò díẹ̀ náà mo ṣàlàyé torí àwọn Nasara tún fẹ́ máa gbà sìkò nígbà tí mo ní kí ló da gbogbo ẹ̀sìn wọn rú báwọn ìjọba Róòmù àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàkọ́lá innama ba'astuk, Ànábì ní Ọlọ́run wá sọ pé ba'astuka lè abtaliyak, mo gbé ọ dìde kí n lè dán wò, wà tẹ́lẹ̀ bí kí n sì fi ọ dáwọn èèyàn wò. Wà anzaltu alayka kitaban la yaghsilu lima, mo sì sọ tírà kankanlẹ̀ fún ọ tó mi ò lè fọ̀ dànù. Ìyẹn ni pé a máa ha sínú ọkàn, gbogbo èèyàn ò máa ha ní Tàórẹ́tà àwọn èèyàn sórí nígbà tiẹ̀, Ìnjílà àwọn èèyàn wọ́n máa kà ní sóhò ní ojú ewé ni tí a ká, tí wọ́n bá ti lọ mú wọn wá sí wọn kà ń tó fi Ọlọ́run sọ. Kò dàbí ìsìn tí gbogbo wa ń há Kùránì sórí bá ń jọ ń kà á. Èyí nìkan kọ́, takùrọ̀ uhu náà ìmọ̀ wà yàkùdọ́n, ó mọ̀ ká bó wà lójú oorun ni àbí bó wà lójú ayé. Ìyẹn ní pé gbogbo ìgbà pátá kó sùn kò ní jẹ́ kó kúrò lórí, bó tún jí yóò tún mọ bẹ́ẹ̀. Wa inna Allaha amarani an uharriqa Quraishan, Ọlọ́run sì pa mí láṣẹ ìjọ àwọn Quraish. Òun wá ní fakulitu rabbi idan yaslabu ra'si fayada'uhu khubzat. Nígbà náà wọ́n máa fọ́ orí òun, wọ́n rún orí òun dànù bí ìgbà tí wọ́n rún búrẹ́dì ni. Kọ́ọ̀lù ìyẹn làwọn lò lánàá pé ọ̀rọ̀ tánà bí sọ pé àwọn Kùrẹ́ṣì ó rún òun rí, wọ́n pa wọ́n bí ìgbà tí èèyàn rún búrẹ́dì wúrúwúrú ni ó ṣe rún. Ọlọ́wà ní istakhrijuhum kama istakhrajuka, tí wọ́n ṣe lé ọkọ̀ Mọ́kà, ìwọ náà bá wọn jà lé wọn kó lu wọn náà. Wàzúhùm nùzik, jà wọ́n lógun, akùn ọlọ́wọ́ aràn ọlọ́wọ́. Wà á ń fi fasanúfìkà àléìkà, náwó sójú ọ̀nà ẹ̀sìn, àwa náà náwó fún ọ. Wàbá af jaishan nabá af khamsata misla, gbé àwọn ọmọ ogun kan dìde, á tún lọ́dọ̀ Ọlọ́run, àwọn ó tún gbé ìlọ́po márùn-ún wọn dìde tí wọ́n kùn yín lọ́wọ́ tí wọ́n ní rí. Wàkọ́tìl bí mẹ́nà àtọ́ àkàmẹ́nà àsọ̀k, àwọn tí wọ́n gba tiẹ̀ yẹn Ṣáájú ogun fún wọn kí wọ́n ja àwọn tí ò gbà tiẹ̀ lógun. Kọ́ọ̀lù ànábì wa ní wa ahlul jannati salasatun, àwọn ará àlìjánná mẹ́ta ni wọ́n o, àwọn ọmọ àlìjánná. Alákọ̀ọ́kọ́ dú sulitọ́ní muqsitun, òun náà ni ẹni tó jẹ́ aláṣẹ olórí muqsitun tó sì jẹ́ kíni tó jó ní déédéé. Ẹlòmí lè pé muqsitin ló yẹ kó jẹ́, rárá, dú yẹn ni mubtada, muqsit yẹn òun ni kọ́bárù rẹ̀. Mo rò pé mubtada mudaf, sulitọ́ní mudafun ilayhi, muqsitun kọ́bárù. So dú sulitọ́ní muqsit, àwọn aláṣẹ tí wọ́n jó ń déédéé, mutasaddiq tí wọ́n máa tọrẹ, muwaffaq, àwọn wọ̀nyí wọ́n jẹ́ ẹni tí wọ́n ti ṣoríire tí wọn. A sì sọ pé ó tún lè jìnnà sí munasib, ẹ̀ńtọ́rọ̀ tó bá mu. Wa rajulun rahimun raqiqul qalbi, bẹ́ẹ̀ náà ni arákùnrin kan tó jẹ́ aláàánú tí ọkàn rẹ̀ tó dẹ̀ dáadáa, ọkàn rẹ̀ ò le, likulli di kúrúbà, sí àwọn aráalé rẹ̀. Ẹlòmíì tó bá ti rí fámìlì rẹ̀ tí ń bọ̀ lójú rẹ̀ ó korò. Kí ló jẹ́ kójú ẹ̀ korò? Kò ráyè sá lọ́mọ lọ́wọ́. Kí ló dẹ̀ ń bí nínú? Ó ti mọ̀ pé yóò sọ pé òun níṣòro gbà, ọmọ òun fẹ́ wọ skul, òun ò rówó skul ẹ̀, àbí òtí ẹ̀ lóhun òró ń jẹjẹ, àbóhun èmi lè sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ òwò, ẹ̀fún lówó ti ń bí inú nà. Ṣùgbọ́n tó bá ti rí wọn lọ́ọ̀kan tí wọn ò rí, òun yóò ti sá lọ. Ọkàn rẹ̀ kì í rọ̀ sí wọn, máa ń le sí wọn ni. Wà mùsùlùmí tó sì jẹ́ mùsùlùmí, wà àfífún muta'affaf, ẹni tó sì jẹ́ àfíf, àfíf látara ifá ẹni tó ń ṣọ́ abẹ́ tó jẹ́ ẹni tó mọ́, dúìyàn tó jẹ́ ẹni tó lẹ́bi dáadáa. Kọ́l ibi táwa dé lánàá ni wa ahlu nari khamsatun, àwọn ará inú náà márùn ni wọ́n o. Alákọ̀ọ́kọ́, ad-da'ifu alladhi la zabra lahu, òun náà ni ọ̀lẹ, ẹni tí ò aláìlágbára, ṣùgbọ́n tó ń ti bí ò ṣe lágbára yẹn, la zabra lahu, kò sí la aqla lahu, kò ní làákàyè. Alladina hum fikum taba'an la yabtaguna ahlan wala malan. Àwọn wọ̀nyí láàárín yín ọ̀lẹ ni wọ́n, aláìlágbára ni wọ́n, kò sí tó kàn wọ́n nípa ẹbí àbára àbí dúkìá. Bí tí wọ́n bá ti darí wọn sí níbi national flag ni wọ́n, àsíá. Yamiluna ma'a kulli rih. Tí àwọn pété yẹn bá gbà síá sókè, gbogbo bí tátẹ́gùn bá ń fẹ́ lọ lòun náà máa fẹ́ lọ. Bọ́rọ̀ wọn ti rí nu. Eléyìí a gbọ́dọ̀ ṣọ́ra wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ní ó wọ̀ná tó ń ti pé láyé wọ́n jọlẹ̀, wọ́n já láìlágbára, wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí ná, wọn ò rí lò. Àwọn èèyàn ni wọ́n ń pè ní súpò arògòmù táwọn olórin sọ ńlẹ̀ Yorùbá ń jọ dàdá ń dídí súpò arògòmù gbọ́ tí ọlọ́tí lẹ̀ kò rówó ra ọtí, èyí tí wọ́n wá mú núgò yóò tó wá máa ro ìgò mu káàkiri. Orí rẹ̀ ò pé, kò ní làákàyè, ọtí èèwọ̀ ni, àràmù ni, kò wá tó ráyè oúnjẹ nítorí wọn lọ rógò mu. Ẹ̀rí pé ni wọ́n fi pè ní súpò dàdá ń dídín, dàgẹ̀dẹ̀ lúná dáná sungbó. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń ṣe ní àwọn ọ̀dọ́ wa ní bíbí Èkìtì, Oǹdó, tí oko kòkó wà, ọ̀pọ̀lọpọ̀ dàdá ń dídín ló wà lóko lásìkò ẹ̀rùn táǹpẹ̀ lọ́gbẹ̀lẹ̀ ń bí, wọ́n ó mu sìgá, wọ́n sì sọ́nà sìgá lẹ̀, iná sìgá yẹn ó wàá jó ọ̀pọ̀lọpọ̀ oko lọ. Ẹni yẹn náà ó lè má rówó mu sìgá náà. Ẹ wá wo ẹ̀ṣẹ̀ tó dá nígbà tí èèyàn sọ iná sìgá sílẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni pé mu sìgá, torí haram ni sìgá mímu. Àwọn kan ní sìgá kò ní ládá, kò lẹ́ṣẹ̀, bàbá ńlá irọ́ ni o. Sìgá kò ní ládá ṣùgbọ́n ó lẹ́ṣẹ̀. Ẹni tí máa mu sìgá ẹlẹ́ṣẹ̀ ni, torí haramu ni sìgá, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Lẹ́yìn tó ṣẹ lọ́n kó mu sìgá tán, ó tún wá lọ sọ sìgá sílẹ̀, iná wá ràn, ó jó oko lóko lọ. Ẹ wá wo iye oko tó máa jó, ẹ wo iye dúkìá tó bàjẹ́. Níbo ló ti fẹ́ rálì jẹ́ náà wọ̀? Kò sì ní ronú lọ bẹ̀ nǹkan tó ṣe yẹn. Irú wọn náà làwọn tó jẹ́ pé ó ní wọ́n sọ pé tábà ni wọ́n, ní tí wọ́n bá ti sọ fún náà ni ó mọ̀ tẹ̀lé, kò ní ṣe làákàyè pé sórí bí àbí òrí bẹ́ẹ̀. Wọ́n bá sọ pé àfáà kan mọ̀ mutí mẹ́ẹ̀ ẹ̀ yóò ní kíni, ó lè mutí ń tiẹ̀, Ọlọ́run ọba ti fọtílẹ̀ fún pé kó máa mú, kò ní bínú sí, ó gbà á bá náà nù. Torí náà gbogbo wa gbọ́dọ̀ ní òṣùwọ̀n tá a máa fi wọn gbogbo tá à ń gbọ́ tá a fi ní ṣìnà, kó máa di pé èèyàn wà nínú àwọn tí ó jìyà láyé tó tún lọ jìyà ní kìyàmà. Wàlẹ̀kọ́ inú ẹlẹ́ẹ̀kejì ni àlẹ̀kọ́ inú, ó ń jàǹbá èèyàn, alladhi la yakhfa lahu tam'un, tó jẹ́ pé ojú kòkòrò wọ̀bìà, ojú kòkòrò ìwà yẹn ò pamọ́ nínú ìwà rẹ̀, wà ìdákọ̀ illa khanahu. Kódà bó ṣe pé nǹkan kékeré báyìí náà ní ń bẹ lọ́wọ́ rẹ̀ la fi sí abẹ́ rẹ̀ tó wà ní nǹkan ẹ̀ ń tọ̀hún, síbẹ̀síbẹ̀ yóò ṣe ìjàmbá ń bẹ̀, bó ti wù kí nǹkan yẹn ó kéré tó. Bẹ́ẹ̀ fún dábínú ẹyọ kan, bó ṣe kéré tó, yóò rè jẹ́ ń bẹ̀. Kò sí ní táyẹ fún, yóò jàmbá. Ọlọ́run ṣàánú wa. Wa rajulun la yusbihu wala yumsi illa wa huwa yukhadi'uka. Bẹ́ẹ̀ náà lọkùnrin kan kò ní jí láàárọ̀ láyé, bẹ́ẹ̀ sì ni ò ní dìrọ̀lẹ́, ìlà àyàfi wa huwa yukhadi'uka, àfi kó jẹ́ pé yóò jàǹbá rẹ̀. A ní àhàlíkà nípa àwọn ará ilé ẹ̀, wà mọ́ọ̀líkà àti dúkìá ẹ̀. Irú ẹ̀ làwa tá ń gbé ilé face me and slap you ní wọ́n ti ń pè lóde òní, ilé tèrò pọ̀ mbẹ̀. Ó ń bọ̀ gbé, tó bá ti travel, ó ti mọ̀ pé ìwọ ò gbélùú, ìlú mélòó tí ń ṣiṣẹ́, o máa ń wálé ni níparí oṣù, ó lọ́sẹ̀ kan ó tún padà. Gbogbo ìgbà tó sí ń lé òun àtìyàwó rẹ̀ ní ọjọ́ ń sun yàrá rẹ̀, orí bẹ́ẹ̀dì ẹ̀ ní ọjọ́ ń sùn. Yóò jàǹbá rẹ̀ nípa ara ilé ẹ̀. Ọmọ rẹ̀ tí wọ́n tó tún máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà tó bá dé, ah, ọmọ mi ròyìn o, ẹ kú ìtọ́jú ẹ o, Ọlọ́run ó tọ́jú ẹ̀yin náà o. Irọ́ ni, zìnà ní bọ́mọ rẹ̀ obìnrin ṣe. Yáà, dádì ló gbé òun lọ sùn níjẹta tó wò tètè rí mọ́tò tí bọ́ọ̀sì wá gbé àwọn. Òun tiẹ̀ mísì bọ́ọ̀sì last week, dádì ló gbé wọ́n náà wà lọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun dádì, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Èpè ní ń jà sórí ara rẹ̀, kì í ṣe àdúrà. Àti dúkìá ẹ yóò jàǹbẹ́ ẹ. Wàdákàrà lè búkúlá awìlì kẹ́dìbà, ànábì tún dákọ̀ ahùn bẹ̀ náà àtòkùrọ́. Wà ṣìntìrù lè fàháṣ. Àwọn ọ̀nà pè ní ṣìntìrù àlìfàháṣ yẹn ló ṣàlàyé ẹ̀. Bí máa sayyi'ul khuluqi, ẹni tí wà rẹ̀ ò dáa. Ọlọ́run ṣàánú wa. Bí àdìsí ń ṣe dúró nù, kí la lò fún? Òun náà ní ìtumọ̀ àkọ́kọ́ tí ń bẹ fún àyà kitabun unzila ilayka fala yakun fi sadrika harajun minhu litundhira bihi wa dhikra lil mu'minin. Ìtumọ̀ àkọ́kọ́ nù ní wípé a sọ Kùránì kalẹ̀ fún ọ kó o lè máa fi kìlọ̀. Ní tí wọ́n ń pè ní ìkìlọ̀ ní ìró tó dẹ́rù bàyàn. Tẹ́nìkan bá ń fún wa ní ìró kan tí ò sí ìdẹ́rùbà ń bẹ̀ yín, wọ́n ṣe kìlọ̀. Tó o bá ṣe báyìí, ó jìyà báyìí, ń kí ọ lọ nìyẹn. Tó o bá ṣe báyìí, ìyà báyìí ó jẹ ọ́, ń kí ọ lọ nìyẹn. Wọ́n kàn sọ pé tó o bá ṣe báyìí kò dá o, kò kì ọ́ nílọ̀, ó kàn fún ọ ní ìròyìn. Ọlọ́wọ́ ní fala yakun fi sadrika haraj mini, má jẹ́ kó sí ìbẹ̀rù àbí payà kan fún ọ nínú ọkàn rẹ pé o fẹ́ kìlọ̀ fáwọn èèyàn. Ìtumọ̀ kejì táwọn àfáà fún òun náà ni wípé nítorí wípé òun jíṣẹ́ Ọlọ́run, òun kìlọ̀ fáwọn èèyàn, má jẹ́ kí haraj, ìbànújẹ́ àìgbà ọ̀rọ̀ tó ń báwọn èèyàn sọ tó fi ń pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run, má jẹ́ kí ìbànújẹ́ yẹn ó pọ̀, má fi ìbànújẹ́ parẹ́. Àwọn áyà tọ́lọ̀ ti sọ eléyìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam ó pọ̀. Irú rẹ̀ ní suratu Kahf. Tọ́lọ̀ ní AlhamduliLlahi alladhi anzala ala abdihi al-kitaba wa lam yaj'al lahu iwaja.
قيما لينذر بأسا شديدا من لدنه.
Ọlọ́run ní qayyiman, tíra wí qayyiman liyundira ba'san shadidan min ladunni. Àwọn òfin ló kún inú tírà náà, àwọn ọ̀rọ̀ tó dúró tí ó yẹ ló kún inú tírà náà.
Litundira ba'san shadida, kó bá a lè kìlọ̀ ba'san ìyà kan shadidan tó le koko min laduni látọ̀dọ̀ Ọlọ́run. Náà.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات
Wàyùbáṣírọ̀ mùmìnín, kó tún lè fún wọn ní ròódùnú àwọn onígbàgbọ́ òdodo. Alladina ya'maluna s-salihat, àwọn tí wọ́n ń ṣe dáadáa.
أن لهم أجرا حسنا.
Anna lahum ajran hasana, pé dájúdájú ó ń bẹ fún wọn ẹ̀san dáadáa.
ماكثين فيه أبدا.
Makithina fihi abada, wọ́n máa bẹ nínú ẹ̀san náà yẹn làlìjánà gbére.
وينذر الذين اتخذوا من دون الله
Wayundira alladhina takhadhu
من دون
náà.
وينذر الذين
Wayundira alladhina qalu takhadha Allahu walada.
اتخذوا ولدا.
Wayundira,
وينذر الذين قالوا اتخذ الله ولدا
láti tún kì wọ́n nílọ̀ àwọn tí wọ́n sọ pé Ọlọ́run ọba ti mú ẹnìkan lọ́mọ, Ọlọ́run bímọ náà.
ما لهم به من علم ولا لآبائهم.
Wala ma lahum bihi min ilmi, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò sí mọ̀ fún wọn lórí ẹ̀. Wala li abaihim, àwọn bàbá wọn náà ò ní mọ̀ lórí ẹ̀ o.
كبرت كلمة تخرج من أفواههم
Ó burú, kábùrọ̀ ó burú èyí tí ń jáde lẹ́nu wọn náà. In yakuluna.
إن يقولون إلا كذبا.
In yakuluna illa kadhiba, wọn sọ nǹkan kan àyàfi irọ́ náà.
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا
Hadithi asafa
بهذا الحديث أسفا.
la'alla bakhi'un nafsaka, ó ṣeé ṣe, ìyẹn ni pé má ṣe fi ìbànújẹ́ bá ikhun nafsaka, má banú ara rẹ jẹ́, má kó nira bára rẹ. In lam yu'min bi àdàlẹ̀ àdìsí asafa, báwọn èèyàn ò bá gba àdìsí ìyẹn ni Kùránì tó mú wá fún wọn, ọ̀rọ̀ Ọlọ́run tó mú wá, tí wọn ò bá gbà gbọ́, asafa, má fi ìbànújẹ́ para rẹ̀. Orí pa wọn lórílẹ̀ bí wọ́n ṣe ń ṣe tó ń takò tọlọ́hun. Má ṣe jẹ́ pé kíyùn ni ó kó ṣòro bá ọ tóbi ní tó máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Ìtumọ̀ kejì táwọn àfáà sọ nìyẹn. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fún haraj òun náà ní aṣákù, ṣùgbọ́n wọ́n ní láìsà àádá ṣákù lè kúfùrì innama huwa ṣákù díìkì. Eléyìí kì í ṣe iyèméjì ní wọ́n pè ní ṣákù ní iyèméjì. Kó má bàa sí iyèméjì inú ọkàn wọ́n ní iyèméjì eléyìí kì í ṣe iyèméjì ti kèfèrí, torí pé ìran kan nínú kèfèrí ni kúfùrì ṣákì, kéèyàn ṣe kèfèrí iyèméjì. Kí ni iyèméjì náà? Kéèyàn máa wò pé àbí ò sọ lọ́hùn, àbí kéèyàn gbà pọ́ lọ́hùn wà, kéèyàn máa wò pé bóyá kò síjọ́ gbé ní alkiyama. Torí ó ṣeé ṣe kó gbọ́ àwọn ọ̀rọ̀ kan kó náà wá wò pé lẹ́yìn bá ti kú kò ní wáyé mọ́, ń ṣe iyèméjì yẹn, ó ń tàn ti kú ònú Islam. Wọ́n ní kì í ṣe irú iyèméjì yẹn. Ṣákù tí wọ́n ń sọ ń bí òun náà ní adik, òun náà ní ìfúnpinpin. Gẹ́bọ́lọ́ ṣe sọ pé wàlàkọ́dí na'lamu annaka yadiqu sadruka bima yaqulun. Àwa mọ̀ wípé dájúdájú a mọ̀ pé ìnira ló ń jẹ́ fún ọ nínú ọkàn nǹkan táwọn ọ̀ṣẹbọ tí wọ́n ń sọ nípa Ọlọ́run, nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀sìn tó mú wá fún wa. Ọlọ́run bó ṣàánú wa. Naam. Litundira bihi wa dhikra lil mu'minin. Ọlọ́run wá ní Kùránì yìí yóò wá máa jẹ́ dhikra, yóò máa jẹ́ ìrántí lil mu'minin fún àwọn onígbàgbọ́ òdodo. Al-indar lil kafirin, ìkìlọ̀ ń bẹ fáwọn wo? Àwọn kèfèrí. Wà dhikra, ìrántí lil mu'minin fún àwọn onígbàgbọ́ òdodo.
Àwọn mùmìnì là máa rán létí ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn kèfèrí á kì wọ́n nílọ nǹkan tí wọ́n ṣalábàápàdé rẹ̀ tí wọn ò bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ òdodo, àwọn ọmọ rán wọn létí ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n bá ṣìnà, kí ẹsẹ̀ wọn kó bá tó lè dúró sójú ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí pé àwọn àyà tọ́lọ́run ti sọ eléyìí ó pọ̀ nínú Al-Qur'an. Àyà ẹlẹ́ẹ̀kẹta.
اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون.
Àyà ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ní ittabi'u ma unzila ilaykum. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó bá sọ̀rọ̀ tán, ó wá dojúkọ àwa mùmíní, àwa onígbàgbọ́ òdodo. Ọlọ́run ní ittabi'u ma unzila ilaykum. Ẹ tẹ̀lé nǹkan tá a sọ̀kalẹ̀ fún yín min rabbikum, láti ọ̀dọ̀ Olúwa yín. Ẹ tẹ̀lé nǹkan tí a ṣe kí ni tí a sọ̀kalẹ̀ fún yín látọ̀dọ̀ Olúwa yín. Kí la sọ̀kalẹ̀ fún àwa mùmíní látọ̀dọ̀ Olúwa wa? Méjì ni. Kí la kọ́kọ́ ẹ̀? Òun náà ní alukur'an. Kí lẹ́lẹ́kejì? Ó ní súnà. Méjèèjì yẹn wáhàyí ni. Ńlá fi sọ wípé wáhayú tá a sọ yẹn wàhàyán, wáyí yẹn méjì ni. Wáyí alákọ̀ọ́kọ́ ni kìtáàbù tèmi àti ẹ̀ tá a mú dání, tá a gbé lọ́wọ́, òun náà ní Qur'an. Ẹlẹ́ẹ̀kejì ní súnà tó jẹ́ bayanun, tó jẹ́ àlàyé lil kitab fún Qur'an. Méjèèjì ó sọ̀kalẹ̀ ní. Méjèèjì náà sì ní màfúùzù ni wọ́n, aṣọ méjèèjì, adáàbòbò méjèèjì níbi tàgbòyìr wàtàbùdíl wàtàdákùl, adáàbòbò níbi ìyípadà, níbi àsáwọ̀, níbi àyọkúrò àti níbi àfikún. Adáàbòbò Kùránì bẹ́ẹ̀. Kùránì kò ní sí àsáwọ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ náà ní súnà. Kùránì kò ní sí àyọkúrò ńbẹ̀, bẹ́ẹ̀ náà ní súnà. Kùránì kò ní sí ìyípadà níbẹ̀, bẹ́ẹ̀ náà ní súnà. Kùránì kò ní sí àsáwọ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ náà ní súnà. Ẹ̀rí eléyìí, Ọlọ́run ọba sọ nínú Kùránì pé inna nahnu nazzalna dhikra.
إنا له لحافظون.
Ọlọ́run dájúdájú àwa la sọ ìrántí kalẹ̀ fún rẹ̀ ànábì, dájúdájú àwa la sì mójútó. Apá kan nínú àwọn àfáà ṣàlàyé pé nínú ọ̀nà, wallahu ta'ala alam, tọ́lọ̀ ń lò láti fi mójútó Kùránì àti súnà tí ò fi yí padà, ó ní alihibzu wàlìhìmáyà, ó ní tá a mọ̀ sí ìdáàbòbò àtàmójútó, preservation and protection, ìdáàbòbò àtìmójútó. Ọlọ́run dáàbòbò Kùránì látọ̀dọ̀ ẹ̀ pẹ̀lú àmójútó àwa mùsùlùmí nípa Kùránì àti súnà, tó fi wá jẹ́ wípé inú mùsùlùmí kan ò ní dùn bí ò bá mọ Kùránì kà. Kò ní jẹ́ dùnnú mùsùlùmí kó mọ̀ ha nǹkan kan sérí nínú Kùránì, torí pé mùsùlùmí ó kírun, ó wá burú jù kò rí nǹkan kan há, yóò mọ Fátíà sórí. Inú rẹ̀ wá ní dùn mọ́ tó bá ti mọ Fátíà tán, yóò wò pé yẹ kó náà tún máa rí súrà kà sí. Tó bá tún fi ń ka iná àtọ̀ iná, nígbà tí ó bá fi pọ́sẹ̀ kan, yóò ló yẹ kó òun tún mọ̀ sí. Tó bá tún ti mọ ìsájà sí, yóò tó ló yẹ kó mọ kúrò Allahu ahad. Títí títí bẹ́ẹ̀ ni yóò máa jẹ̀ràn àlékún nínú Quran. Nínú àṣà wa mùsùlùmí tó jẹ́ ìntànpè ní àṣẹ́kùbọ̀ fún wa, tàbí nínú àwọn nǹkan tó jẹ́ àrísàmì ẹ̀sìn wa tá a mọ̀ sí min sha'airudin, òun náà ní emblem tàbí logo wa, òun ní híhá Kùránì àti súnà.
Àhà Kùránì sórí, yóò tún máa bẹ nínú ìwé. Àhà súnà sórí, yóò tún máa bẹ nínú ìwé. Yóò wá máa jẹ́ àmójútó àti ìdáàbòbò fọ́rọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba sọ fún wa nínú Suratul Jumu'ah, Ọlọ́run Ọba ní huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum.
هو الذي بعث في الأميين رسولا يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Ọlọ́run ní huwa alladhi ba'atha fil ummiyina rasula. Ó ló ń gbé dìde nínú àwọn ìjọ tí kò mọ̀ ọ́n kọ, tí kò sì mọ̀ ọ́n kà, rasulan, òjíṣẹ́ kan. A ní tú ummiyin ń bẹ̀yẹn, àgbọ́dọ̀ tú sáwọn òpè. Yàpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ara bá ń ka Kùránì á ní Ọlọ́run gbá nàbì dé nínú àwọn ìjọ òpè. Rárá o. Ìjọ ń pè ní òpè ní jáhìlẹ̀ tí ó mọ̀ kan. Wọ́n nímọ̀, ṣùgbọ́n mímọ̀ kọ mímọ̀ kà ní ò kárí. Àìmọ́kọ mọ̀ọ́kà yẹn náà kìí ṣe pé gbogbo Lárúbáwá ni ò mọ̀ọ́kọ mọ̀ọ́kà, ṣùgbọ́n àwọn tó pọ̀ jù nínú wọn ni ò mọ̀ọ́kọ, àwọn ni ò mọ̀ọ́kà. Ọlọ́run nínú wọn la fi wá gbé òjíṣẹ́ kan dìde. Yatlu alayhim ayatihi, ń kà fún wọn àwọn àmì Ọlọ́run. Wayuzakihim, ó ń fọ̀ wọ́n mọ́. Wayu'allimuhumul kitaba, ó ń kọ́ wọn ní tírà, wal hikma, àtọ̀gbọ́n. Wà ń kànú, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láfí dalalin mubin, nínú àánú tó fojú hàn ní wọ́n wà. Alikitaabu yé wa, hikima tọ́lọ̀ ló tún kọ́ wọn kọ́ òun náà ní Imam Shafi'i, ó ní alihikmatu asúnnatu, ìjọ ń pè ní hikima náà ní súnà. Ẹ̀rí bọ́lọ̀ ń sọ nínú Suratul Qiyama, Ọlọ́run ní fàyídà qara'na la tuharrik bihi lisanaka.
لا تحرك
La tuharrik La
لسانك لتعجل به. لا تحرك به لسانك لتعجل به.
Ọlọ́run ní la tuharrik bihi lisanaka, la tuharrik bihi lisanaka. Jibril ń ka Kùránì fún.